LF Yorùbá TV.
Yorùbá máa ní bó ṣe wà ní Kìṣí, bẹ́ẹ̀ náà níbẹ̀ ní Gbàǹjà. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun. Kó tó di àsìkò ọ̀hún, àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àdó olóró àwọn agbébọn ní ìpínlẹ̀ Niger bú gbàmù, ó sì já orí afárá tọ́pọ̀ ènìyàn tó ń gbà kọjá, èyí tó ti fa ìdíwọ́ fún lílọ àti bíbọ̀ àwọn ọkọ̀. Kì í ṣe ọdún ìfipábániláṣepọ̀ ní ọdún tó ṣe bẹ́ẹ̀ dáriwo ní ìpínlẹ̀ Delta, ṣùgbọ́n ọdún tí wọ́n fi máa ń gbàdúrà fáwọn àgàn láti di ọlọ́mọ ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, ló tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ọ̀hún. Ìjà àgbòrò tó wáyé láàrin àwọn igun ọ̀dọ́ méjì ni ó ti ṣe bẹ́ẹ̀ rán ènìyàn méjì lọ sí ọ̀run àpàpàǹdodo báyìí lásìkò tán dojú ìjà kọ ara wọn ní ìpínlẹ̀ Katsina. Ẹ tún wá wo òkú àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram táwọn akẹgbẹ́ wọn bò mọ́lẹ̀ lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ṣe bẹ́ẹ̀ rán wọn lọ sí àjò àrèmábọ̀ ní ìpínlẹ̀ Borno. Lẹ́yìn tí ilé-ẹjọ́ dájọ́ ààrẹ fún ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ fẹ́gbẹ́ ọlọ́kọ̀ ìyún Bárúwá, àwọn olólùfẹ́ rẹ̀ ya wọ sẹkítẹ́rìàtì àpapọ̀ fẹ́gbẹ́ onímọ́tò ní olúìlú tí í ṣe Àbújá láti gba ìjọba, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ti fi páńpẹ́ òfin mú Bárúwá báyìí o. Fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ yìí tá a fi wọlé òun ní ṣe àlàyé nípa awuyewuye tó ń ṣẹlẹ̀ pé sí orílẹ̀-èdè Nàìjíríà ni àbí orílẹ̀-èdè Nàìjíríà kọ́. Àlàyé ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́ yìí. Mo kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa LM Yorùbá TV, níbi tá a ti yà lára ọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fi ràn wá lọ́rùn tó sì fi jíǹkí wa pé ká mọ́ mu wá sójú mọ́ mọ́wòrán ẹ̀yìn jẹ́jọ́ olólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ojú ẹ̀ fi ń wò ó ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ náà kò ní di agada kì í dé ní ṣe Elédùmarè, kò ní dèmi àyànfẹ́, bẹ́ẹ̀ ni kò ní dẹ́yìn tẹ́jọ́ olólùfẹ́ wa náà tẹ́ ń dúró tì wá ní gbogbo ìgbà. Ẹ kókó oníròyìn náà lẹ ti gbọ́ yìí látẹnu mi àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a máa sísọ lójú eegun rẹ̀. Adólóró àwọn agbébọn ti ìpínlẹ̀ Niger tó bú gbàmù ló já orí afárá tó pè nìyàn tán gbà kọjá, èyí tó sì ti fa ìdíwọ́ fún ìlọsókè àti bíbọ̀ àwọn ọkọ̀ ní orí afárá ọ̀hún. Àdó olóró kan ló bú gbàmù ní agbègbè Wàwá àti Lùmà ní ìjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gù tí ń ṣe ìpínlẹ̀ Niger ní mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 24 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú àlàyé tó jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, SP Wàsíù Abiodun, tó fi ìdí ìròyìn náà tó fi múlẹ̀ wípé ní nǹkan bí dédé aago 2 òru ó ní ìbúgbàmù ọ̀hún ló kọ́kọ́ ṣẹlẹ̀ ní agbègbè tó pè ní Luma, níbi tí ìkọlù, níbi tí ìbúgbàmù náà tó ti ba orí afárá tó wà láàrin Luma àti Wàwá yìí tó ti bà á jẹ́, èyí tó sì jẹ́ pé orí afárá náà wọn làwọn ènìyàn gbà lọ sí ọjà ńlá kan tó pè ní Bàbánà, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé àwọn ènìyàn wọn ní àǹfààní láti gun orí afárá ọ̀hún láti gba ibẹ̀ kọjá. Lásìkò tá a fi kòròyìn jọ, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé kò sí ẹ̀mí ẹnikẹ́ni tó bá ìbúgbàmù náà tó bá lọ́wọ́, àmọ́ níṣẹ́ ló ti fa ìdíwọ́ fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ní agbègbè méjèèjì ọ̀hún, látàrí bí kò sí sí orí ọ̀fẹ́ fáwọn ènìyàn láti lọ síbi iṣẹ́ òòjọ́ wọn. Ọlọ́wọ́ bọ́tìnì wa ń kọ́ ẹ̀fọn afárá rẹ̀.
Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un. Ga dai hanyar Guwanti nan, gada ya karye wallahi. Cikin gandu na tsakiya wallahi. Gada ya karye wallahi. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un. Ba ta faɗa da mota ba. Ga mu nan dai cikin gandun Guwanti yanzu, ga yau Lahadi, sallah da kwana 3. Wallahi ga nan gada ya karye gaba ɗaya wallahi wallahi, ni tsakiya tsakiyar gandu wallahi wallahi. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi inna ilaihi raji'un. Ga mu nan mun zo za mu wuce, babu hanya wallahi. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un. Mu je jalu. Inna lillahi wa inna ilaihi raji'un. Wallahi gada ya karye. Jama'a, ku duba ku gani, a taimaka mu je.
Ẹ káàbọ̀ padà, ẹ tún á máa sún sí ọwọ́ iwájú báyìí. Kì í ṣe ọdún ìfipábáni ní àṣepọ̀ ní ọdún tó di ariwo ní ìpínlẹ̀ Delta o, ṣùgbọ́n ọdún tí wọ́n fi máa ń ṣe bẹ́ẹ̀ tọrọ àdúrà fáwọn àgàn láti di ọlọ́mọ ni. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tá ní ìtàkùrọ̀sọ àti ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá Bright Edafe lójú móhùnmáwòrán Channel Television, látàrí awuyewuye tó jáde níbi ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn wípé wọ́n ṣe ọdún kan ní agbègbè kan ní ìpínlẹ̀ Delta, ìta pé orúkọ ọdún ọ̀hún ní Ọ̀zọ́rọ̀, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ọdún náà ló dá lórí bí wọ́n ṣe máa ṣe ìfipábáni ní àṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ langba tó jẹ́ obìnrin tá bá ti rí níta lásìkò tí ọdún náà tó bá ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ó ti padà tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún níbi tó ti sọ dímọ̀ wípé kò sí ti ń jẹ́ pé ọdún ìfipábáni ní àṣepọ̀ òní ọdún náà, bí kì í ṣe wípé ẹni tó jẹ́ orí adé kan ní agbègbè náà ló gbé ọdún náà kalẹ̀, ètò sì gbé sórí wípé wọ́n fi máa ṣe àdúrà wúre sí Elédùmarè láti ṣe bẹ́ẹ̀ sọ àwọn àgàn di ọlọ́mọ, kágàn ṣe bẹ́ẹ̀ tí ọwọ́ ààlà kó ti ọwọ́ náà bọ inú osùn. Ó ní ìdí pàtàkì tó fi ń ṣe ọdún yìí. Bẹ́ẹ̀ ló sọ dímọ̀ wípé kò sí ẹnikẹ́ni lóbìnrin tí wọ́n fi ipá bá ní àṣepọ̀ lásìkò ọ̀hún, nígbà tó sì ní àwọn afurasí tí wọ́n hu ìwà náà, ó ní òǹkà wọn jẹ́ 16 tí ọwọ́ ti tẹ̀ báyìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ jẹ́ ká gbọ́ àlàyé láti ọ̀dọ̀ alukoro fúnra lára rẹ̀.
Among the four girls that was interviewed yesterday, no one, not one of them said they were raped. And up to this very moment, we've not had any official reports that anybody was raped. That's aside. Then, it was not a rape festival. It was a festival that was done by the chief priest to pray for barren women, for them to have fruit of the womb. That was the intention. However, for reason best known to them, the traditional ruler of Ozoro Kingdom was not informed. The student union was not even informed because they know it's a student community. So they are supposed to inform the school management. They did not do that, and they did not inform the police. And that is why the chief priest is presently in our custody, because his negligence has led to this embarrassment.
Ẹ káàbọ̀ padà. Mo tún sún sí ọwọ́ iwájú, ẹja jọ máa lọ o. Ìjà gbọ́rọ̀ tó wáyé láàrin àwọn igun ọ̀dọ́langba méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti rán ènìyàn méjì lọ sí àjọ àrèmábọ̀ ọ̀run àpàpàǹdodo ní ìpínlẹ̀ Katsina. Lọ́jọ́ 21 inú oṣù kẹta ọdún tá a wà yìí, ó ní ìjà gbòòrò náà ní ó bẹ́ sílẹ̀ ní nǹkan bíi aago 2 òru ní agbègbè tó pè ní Unwala ní ìpínlẹ̀ Katsina, níbi tó ti ṣe ní àlàyé wípé ẹni tó jẹ́ olórí àwọn ọ̀dọ́ langba kan ní apá abìkan tó pe orúkọ rẹ̀ ní Ibrahim Amadu, ó ṣe bẹ́ẹ̀ kó àwọn ọ̀dọ́ akẹgbẹ́ rẹ̀ lẹ́yìn tí wọ́n sì lọ́ọ́ ṣe ìkọlù sáwọn ọ̀dọ́ langba nínú ìlú tó pè ní Shararara Pípé ní ìpínlẹ̀ Katsina. Àmọ́ níṣe ni nǹkan ò fi níṣe ni nǹkan ò sójú re fáwọn ènìyàn ọ̀hún pẹ̀lú bá ṣe ṣekú pa ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ tó kó àwọn ènìyàn náà lẹ́yìn tá a pe orúkọ rẹ̀ ní Ibrahim Amadu, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀ láti lè gbẹ̀san ikú ẹni tó jẹ́ ọ̀gá àwọn ọ̀dọ́ langba yìí, ló mú kí àwọn ọ̀dọ́ náà káwọn náà kóra wọn jọ lé ní méjì tí wọ́n sì padà lọ ṣe ìkọlù sáwọn ọ̀dọ́ langba nígbà tí ojúmọ́, ibi tí wọ́n ti padà ṣe ènìyàn mẹ́rin tá ti ṣẹ̀ wọ́n lọ́sẹ̀. Nínú wọn náà ti dárúkọ Kabiru Abubakar, ẹni 30 ọdún, Muhammadu Isiaku, ẹni ọdún 19, Abdullahi Mukhtaru, ẹni ọdún 32, àti Saviyanu Idrisi, ẹni ọdún 26, ètò padà jáde láyé látàrí bí ó ṣe fi ara gbọgbẹ́ kọjá sísọ. Ìtí ìwádìí tó ń ṣe àfihàn rẹ̀ fún wa ni wípé èdè àìyedè ọ̀hún bẹ́ sílẹ̀ látàrí wípé àwọn igun méjèèjì òní wọ́n ń jà sí omidan kan ètí wọ́n ní wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́, tá sì jọ ń dù láàrin ara wọn, ètò ṣokùnfà ikú ènìyàn méjì. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún láwọn ti dá sí ọ̀rọ̀ náà o, níbi tí àlàáfíà tó ti ń jọba báyìí. Ẹ tún wá wo òkú àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram táwọn akẹgbẹ́ wọn tí wọ́n bò mọ́lẹ̀ lẹ́yìn tí ikú ti ṣe bẹ́ẹ̀ kojú wọn dé látọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. Kò tí ì tán lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai bí wọ́n ṣe ṣekú pa ogunlọ́gọ̀ wọn ní ìjọba ìbílẹ̀ Abadamu tí ń ṣe ìpínlẹ̀ Borno lọ́sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Ẹ rántí wípé 85 ó ní àkọsílẹ̀ iye àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ ISWAP ni wọ́n ṣe ní àlàyé pé wọ́n gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Àmọ́ báyìí, ìwádìí ti fi hàn wípé wọ́n tún ju 85 ọ̀hún lọ pẹ̀lú bí wọ́n tún ṣe ṣe àwárí òkú àwọn mẹ́jọ ètò wọn ní àwọn akẹgbẹ́ wọn tó kù wọ́n fi ilẹ̀ Bò wọ́n láṣìírí tán palẹ̀ ní pánsá láti gbin àwọn ènìyàn náà sí inú rẹ̀. Níṣẹ́ ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti wá ṣe bẹ́ẹ̀ wú òkú àwọn ènìyàn ọ̀hún tí wọ́n ti wú jáde níbi tí wọ́n bò wọ́n mọ́lẹ̀ sí ní inú igbó náà. Àṣeyọrí Èdùmàrè yóò túbọ̀ mọ́ fún àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti ṣe àti gbogbo wa lápapọ̀. Ǹjẹ́ lẹ́yìn tí ilé-ẹjọ́ dájọ́ ààrẹ fún ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ fẹ́gbẹ́ ọlọ́kọ̀ Bàrúwá, àwọn olólùfẹ́ rẹ̀ ya wọ sẹkítẹ́rìàtì àpapọ̀ fẹ́gbẹ́ onímọ́tò lólùlẹ̀ tí ń ṣe Àbújá láti gba ìjọba lọ́wọ́ MC Olúọmọ, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti fi páńpẹ́ òfin gbé Bàrúwá báyìí. Lẹ́ni tí ń ṣe ọjọ́ 24 inú oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ó ní ìròyìn náà ó ní ó jẹ jáde pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe ṣe bẹ́ẹ̀ dá ẹni tó jẹ́ alága fáwọn onímọ́tò tó dáa ní ààrẹ yóò Tajudeen Ìbíkúnlé Bàrúwá wípé òní yóò jẹ́ ẹni tí yóò jẹ́ alága lápapọ̀ fún àwọn ẹgbẹ́ onímọ́tò NURTW, tí ó sì gba ipò lọ́wọ́ ẹni tó jẹ́ Àyìndé Musiliu Akínsànyà tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí MC Olúọmọ. Ìtàn tíjọ wà lórí ọ̀rọ̀ ọ̀hún láti ọdún 2024, àmọ́ báyìí tí ilé-ẹjọ́ ti dá Tajudeen Bàrúwá ní ààrẹ, níṣẹ́ ni àwọn olólùfẹ́ rẹ̀ náà ya wọ headquarter fún àwọn ẹgbẹ́ onímọ́tò làbújá, tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ gba ìjọba lọ́wọ́ MC Olúọmọ. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ ni àwọn ọlọ́pàá náà padà fi páńpẹ́ òfin gbé Tajudeen Ìbíkúnlé Bàrúwá. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ bí nǹkan ṣe rí lásìkò tó ń gba ìjọba àti bí ọ̀rọ̀ ṣe padà dà lẹ́yìn tí àwọn ọlọ́pàá tó fi páńpẹ́ òfin gbé Tajudeen Ìbíkúnlé Bàrúwá. Kó tó wá di àsìkò náà, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká yànnàná fọ́nrán tí a fi wọlé ká tó máa ṣẹnu wa ní dédé síbí. Fọ́nrán ọ̀hún ó ní ń ṣe àfihàn nípa bí àwọn ọmọ ogun orílẹ̀-èdè tó jẹ́ ti DR Congo ní Ìtúrì wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àwárí ogunlọ́gọ̀ ohun ìjà olóró táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí orílẹ̀-èdè tàwọn náà tí wọ́n tọ́jú pamọ́ sí inú igbó. Fọ́nrán náà lásìkò tó jáde làwọn ènìyàn ti ń kàn sí wa lábẹ́ aṣọ wípé ìkànnì LF Yorùbá TV, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí sórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí àwọn ohun ìjà olóró tó pọ̀ tó báyìí ni àbí orílẹ̀-èdè wo? Ìwádìí wa fi hàn láti ọ̀dọ̀ Zagazola Makama níbi tó ti fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ti ṣe àwárí ogunlọ́gọ̀ àwọn ohun ìjà olóró ìbọn ńláńlá tí wọ́n rí yìí, bí kì í ṣe pé orílẹ̀-èdè DR Congo ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ sí àwárí àwọn ohun ìjà olóró ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wò fún wa ní fọ́nrán tiẹ̀ náà ká tó máa ṣe bẹ́ẹ̀ sẹ́nu wa ní dédé síbi.
ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Kó wá nídùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò sáà ní kọjá ìpín ìpéjú tó bá ti ń kọjá abẹ bàbá sí òsì nǹkan wọn láyé ń bi ní léèrè. Ẹ jẹ́ máa ṣẹ́nu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Oníyẹn iṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ìfẹ́ lábá o, ẹ̀kọ́ àìbínú yóò máa rọ gbogbo wa lọ́rùn, yóò sì máa ju wa ṣe ní gbogbo ìgbà. Ọlọ́ọ̀bọ tí wọ́n fún wa ní fọ́nà bí nǹkan ṣe rí ní olúlẹ̀ ní Àbújá látàrí awuyewuye tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ onímọ́tò ní orílẹ̀-èdè Nàìjíríà. Títí tá fi máa pàdé padà lórí ìkànnì LF Yorùbá TV, ire àtayọ̀ láfijọ́ máa pàdé. Mo sọ wípé ó dàbọ̀.
ALF.
LF Yorùbá TV.